Ọkú àṣeyẹ lónìí, mo wá bá ọ dá sọ́dún. Oyin má fi wẹ́lọ̀ orin mi. Àbísọ̀yà Ayálàdé, má fi wẹ́lọ̀ orin mi. Ẹni tó mọ rírì ẹni ní pèrè ẹni ní tọ̀tọ̀tọ̀. Àbísọ̀yè ooo. Aya kí n kàlàdé. Òní gangan làyájọ́ ọjọ́ bí rẹ̀, mo gbé kinní ọ̀hún wá ká ọmọlé ọkọ ọdún. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ náà rán mi wá bí. Àwọn ọmọ ìyá tó mọ rírì ẹni náà ní wá kí ẹni re. Ọkọ ọdún o. Oyíndàmọ́lá o. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ ní kí ọ̀pọ̀ nínú rẹ̀. Wọ́n lọ lọ́kàn wọn re. Wọ́n lọ dúró tì ní. Wọ́n lọ ṣe fẹ̀yìntì. Wọ́n lọ fún ni mọ́sìrè ó ṣe fàlejò ó ṣe fónílé. Bó bá kún tábísọ̀yè máa jẹ́, ó lè gbé fáwọn ẹ̀gbọ́n ẹ̀ kí wọ́n sì lọ jẹ́. Akíkanjú ni kì í ṣọ̀lẹ. Akin abo tí ṣiṣẹ́ akọni. Àbísọ̀yè bí ọ̀pá ṣọmú tí ń bẹ láyà rẹ̀, iṣẹ́ tó lóko ń ṣe ní ṣe. Kì í ṣe mẹ́lẹ́ lẹ́nu iṣẹ́. Kì í fojú pẹbí rẹ́. Oyíndàmọ́lá, ẹni ayé ń fẹ́ o. Ẹni ara ń fẹ́, ẹni ọ̀rẹ́ ń fẹ́, ẹni aládùúgbò ń fẹ́ ni. Mo kí ọ ní tẹ̀ṣọ̀tẹ̀ṣọ̀, mo kí ọ ní tológun tológun. Ọ̀pọ̀ ọdún o, àbúrò mi jòjòló, onífẹ̀lẹ́ yìí dágbére fáyé. Màmá ọ̀rẹ́ ọ̀fẹ́ olúwa, màmá mo yọ̀ sọ́rẹ́. Yèyé kọ́rẹ́dé, ọ̀ọ́nì gbọ́mọgbìn, ọ̀ọ́nì gbọ́mọgbìn. Orí oníjọ́ sọmọnù nígbà kankan, ọ̀rọ̀ gbogbo tí dùn wá nínú Elédùmarè oníjọba ọ̀nù jẹ́. Aya kí n kàlàdé, aya rere tún ní ọ́ nílé ọkọ, ìyá tí ń tọ́jú ọmọ ni. Èṣe táwa ò ní lè kí lọ́jọ́ ẹ̀yẹ rẹ̀, ọkọ ọdún ooo. Àjọ̀dún orí kádùn mò ń bá ọ ṣe. Àjọ̀dún orí kádùn mò ń bá ọ ṣe. Bọ́ ọ bá ṣe yìí tán, ká tún jọ ṣàmọ́dún o. Àjọ̀dún orí kádùn mò ń bá ọ ṣe. Orí kádùn mò ń bá ọ ṣe. Àjọ̀dún orí kádùn mò ń bá ọ ṣe. Bọ́ ọ bá ṣe yìí tán, ká tún jọ ṣàmọ́dún o. Àjọ̀dún orí kádùn mò ń bá ọ ṣe. Ọmọ bàbá mi olóyè Edward Ọlátúndé Fáṣọ̀rọ̀. Ọmọ ọkọ ni ọmọ ò lè jọ bàbá ẹ̀ ká mọ́ bínú rẹ̀. Oyíndàmọ́lá jọ bàbá ẹ̀ gan ni mo mẹ́ni tó ọjọ́ kú ọdún. Ọmọ ìyá mi fẹ́ bí Ṣọlá iná ńkọ́. Mọ̀ bọ̀ nígbà gèrè àjọ̀dún ọjọ́ ìbí rẹ̀ ló ní jẹ́, ọmọ ìyá rẹ̀ ló rán mi wá bí. Ọmọ wa mẹ́kùn, ọmọ ẹkùn náà dà, ọmọ ẹkùn náà rèé, ọmọ ẹkùn náà dà, ẹkùn náà rèé, ọmọ ẹkùn náà dà, ọmọ ẹkùn náà rèé, ọmọ ẹkùn náà dà.
Ọmọ ẹkùn náà rèé.
Ọláníkẹ́ni kí ọ ní gbẹ̀jẹ̀gbẹ̀jọ ọmọ mi jí. Olúbùkọ́lá ní kí ọ ní gbẹ̀jẹ̀gbẹ̀jọ yèyé ọmọ boni lára jaṣọlọ. Mo dúpẹ́ ní kí ọ ní gbẹ̀jẹ̀gbẹ̀jọ ọmọ mi ti àrà. Ọ̀pọ̀ ọdún ọmọ wa mẹ́kùn láàfin, ọmọ wa mẹ́kùn láàfin, ọmọ amúyánmọ́jí, ọmọ amọ́bẹ̀gbẹ̀rìró rẹ̀, ọmọ lágbọ̀rọ̀jọ́ lè kọ́lé, ọmọ òṣòwò ṣùrù ṣáárá, ọmọ olúrẹ́rà àgbààgbà tilẹ̀ birikiti, mọ́ dábí ẹ̀dùn, mo ti ròkun mo ti rọ̀ ọ̀sà, èmi ò rẹ́ni tó kàwé bí Èkìtì rí ẹni ẹ̀rí ẹbí, èèyàn tẹ́kọ̀ọ́ lọ́nà ẹ béèrè wò, ọmọ kàwé kàwúrà mọ́ dábí ẹ̀dùn mọ́rọ̀ bí òwe. Àbísọ̀yè ooo.
Ọmọ amúdà sílẹ̀ gbogbo ẹnu pa ni ọkọ ọdún ooo. Ọmọ ẹkùn náà dà, ọmọ ẹkùn náà rè, ọmọ ẹkùn náà dà, ọmọ ẹkùn náà rè, ọmọ ẹkùn náà dà,
Ọmọ ẹkùn náà rè.
Ọmọ ẹkùn náà dà.
Ọmọ ẹkùn náà rè.
Ọlánìkẹ́ ní kí ọ specially. Ó lóun ò gbàgbé gbogbo re tó ń ṣe níjọ́ tí ojú ọjọ́ ta kókó. Oyíndàmọ́lá dúró gidigba ní kò sójó. Ó fọ̀rọ̀ tútù bá mi lò, ó fìwà pẹ̀lẹ́ báwọn ọmọ lò. Ọṣẹ́ ọ̀kù tọ́jú àwọn ẹ̀gbọ́n rẹ̀.